Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Orí wọn wípé èyí tẹ́ ẹ ṣe lójú mi yóò jọ mí lójú, kò ní túmọ̀ sí mi pé èyí tẹ́ ẹ ṣe lẹ́yìn mi, èyí tẹ́ ẹ ṣe lẹ́yìn mi kò sí tẹ́ o. Mo ti sọ fún yín pé lẹ́yìn tèmi láti play kí a nílò òdodo láwùjọ wa, lẹ́yìn ipa tèmi kéré, ipa tí yín ló pọ̀ jù. Tí wọ́n ti gbé mi lọ́run tí gbogbo ẹ̀ bá dákẹ́ bí ìgbó máa dìbò rẹ̀. Ẹ̀yin lọ sọ pé àgbéjì rẹ̀ lọ́mọdé gbé lọ. Ọ̀pọ̀ lọ́sí àjọ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀ lọ́sí àjọ kọ̀ọ̀kan. Ṣe rí àwọn tí ń yan mẹ̀kúnnù jẹ, tí ọ̀bá ti sú wọn láti yan mẹ̀kúnnù jẹ, kò ní sí èyí náà láti máa bá wọn jà. Àwọn olówó tí fowó ní tálíkà lára, tí ọ̀bá ti sú wọn láti máa fẹ́ẹ̀sì mẹ̀kúnnù, kò ní sí èyí náà láti máa bá wọn. Tí ọ̀bá ti wá sí èyí náà láti máa dúró ti olódodo, kò ní sí èyí náà láti máa sọ òdodo. Olúwa wípé irú eléyìí ò sí nígbà kan táwọn èèyàn fi ṣòdodo mọ́. Irú kẹsẹ̀ rí mi ò sí nígbà yẹn o, irú yìí ò sí. Olùkọ́ bó ṣe ṣẹlẹ̀ yẹn, wọ́n mọ̀ orí mi ni wọn ò ní yọjú mọ́. Kọ́dà bọ́ máa ń bá jáde ọ̀pọ̀ jáde fún ọmọ ọmọ ọmọ. Ṣùgbọ́n ẹ jáde tán. Ẹ jáde tán. Ọlọ́run àti ọ̀rọ̀. Èmi náà wá ń sọ fún yín pé ẹni bá ṣe yìí, èmi náà sọ fún yín pé èmi náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ní wọn ló bẹ̀rẹ̀ wọ́n sọ ilé ìgbé. Gbogbo ilẹ̀ mọ̀ bí tí a fi gbé mi nà á. Gbogbo ilẹ̀ ní bájá wọ́n gbé mi nà á. Gbogbo yẹ yí. Ẹ̀rọ ìwọ̀ nígbà tí òun bá sọ̀rọ̀. Ẹgbẹ́ ẹ̀yọ tó wá wà tí mo fẹ́ kíyà. Kékeré lèmi ó sọ ọ́ bẹ̀ bọ̀ lọ́ọ̀yà mi ó padà kọ̀wé sí wọn. Wọ́n sì kọ̀wé tí gbogbo yóò rí. Yes. Ẹyọ kan tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé èmi ò mọ̀ ìdí tí wọ́n fi máa ń rọ àwọn kan lọ́rùn. Tí wọ́n ṣe pé wọ́n fún mi. Níbi ẹ ti mọ̀ mí, ẹgbẹ́ fọlọ́pàá pè mí ní ọ̀dá òní. Ẹnì sọ níbẹ̀ ni, ẹ jẹ́ ká lọ fojú sí ìlú. Ẹ ṣé, mo dúpẹ́.
Olófo ló ṣe kí ni? Olófo ló ṣe kí ni? Àdẹ̀sí kọrin fún àwọn pírọ́blẹ̀mù rẹ̀. Àwọn ọmọ ìyọ́nù sí wa. Ó ní ọmọ tuntun lọ bọ̀ látàbújá. Orin máa bí mi ní. Ẹgbẹ́ gbọ́dọ̀
Wọ́n kò tí ẹ má yìí tó tán.
Ẹni bá bínú sí wa. Tó bá ní kí wá dé wa. Àwọn tí wọ́n ní Ọlọ́run mú ojú tì í. Ẹni wọ́n bá tàbí bàbá. Owó tó tó kí ẹ̀ láyìí. Ṣé gbogbo àwọn tó sọ bẹ́ẹ̀? Ṣé gbogbo àwọn tó sọ bẹ́ẹ̀? Ẹ̀yin ẹlẹ́dàá wọn lóhùn. Wọ́n padà bọ̀ wá bẹ̀rẹ̀ bí àwọn ọmọ ìdáhùn kan ẹ bá bọ̀ gba yín kọ́wọ́ gbà wọ́n lọ́wọ́. Ẹ̀yin mẹ̀kúnnù gómìnà yín dà. Gómìnà yín dà. Pírẹsidẹ̀ntì yín dà. Wọ́n rí nǹkan kan. Ẹ jẹ́ kí ilé ọ̀gá yín torí pé ó pọ̀ ní wa tá a fẹ́ lọ wẹ̀ fáwọn ọmọ wa, tá a fẹ́ mú wọn wá sí kíláàsì àti ìfọ́sà. Ọjọ́ tó ní náà lọ múra láti pàdé àwọn ọmọ mi ní John àti orí wọn wípé wọn ọ̀nà mi o, wọn ò ní ìgbó kankan lọ́wọ́ o, ìgbó dúdú lọ́wọ́.
Kórí bẹ́ẹ̀ fún ọmọ tó.
If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.